Àdùnní ti kí ẹ lọ́dún yìí nínú ọlá. Àní mo kí ẹ lọ́dún yìí nínú owó. Kí n tún bá wọn kí ẹlẹ́mìí nínú àlàáfíà o. Bàbá Azim l'Amẹ́ríkà o. Bàbá Basit l'Amẹ́ríkà o. Happy birthday to you, congratulations. Aláṣẹ ọmọọba property ní Lẹ́kì. Every September 1st lọ́jọ́ àbí ẹ sáyé o. Happy birthday to you, congratulations. Ìwọ lọmọ òjò mú ilẹ̀ṣẹ̀ ọmọ ajíran o. Ọmọ Ajíbọ́lá ń sọ̀rọ̀ lójoojúmọ́ o. Ọmọ olókun, ọmọ odò ọba. Ọmọ òkè nílé kẹrù ọba ọ̀nà o. Ọmọ ẹ̀lùkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Happy birthday to you, congratulations. Òní fojú sunkún ọmọ lọ́lá Ọlọ́run. Òní kú ní kékeré Abdulhafisi kò ṣámì o. Lọ́lá Muhammadu bàbá Fatima o. Ẹ̀gbọ́n Bukola mi ẹgbẹ́ òǹgbẹ. Olórí ẹ̀sọ́jẹ̀ ní Canada wọ́n ní kí ẹ o. Ẹ̀gbọ́n Nusiratu ẹgbẹ́ òǹgbẹ o. Gbogbo ẹbí wọn ní kí ẹ fún tọjọ́ ìbí. A ṣe iṣẹ́ mi lọ́la láwùrà o. A ọlọ́jọ́ ìbí dìde kó mú jò. A ọpẹ́ ló yẹ dìde kó mú jò. Akànní òun dàgbàre. Akànní òun dàgbàre ò bọ́mọdé òkú àdàgbà lágbà o. A sì ní ìhùn tán ní láyé. A òun dàgbàre o. Ọmọdé òun dàgbàre ò bọ́mọdé òkú àdàgbà lágbà o. A sì ní ìhùn tán ní láyé. Happy birthday to Alhaji Abdulhafiz Ọlájídé Àkànní ọmọ ẹgbẹ́ Róńgbé. I wish you long life and prosperity. I wish you more years to come. I wish you more calendars to destroy. You shall live long, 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 longer. Inshallah Rahman. Many happy returns. Happy birthday to you. Enjoy your day.